Ẹ káalẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibi tó bá ti gbé bá yín. Èmi ọmọ yín tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó náà ni Àròlé ọmọ bàbá 1010, Olúmọ̀ẹ́kọ́ Balọ́lá JP. Fídíò kan ni mo bá pàdé. Bàbá mi kan ló send fídíò yẹn sí mi. Mo kàn fẹ́ kí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ nínú fídíò tí mo fẹ́ fi wọ̀nyí yìí. Bẹ́ẹ̀ bá ṣe wá rí sí, bẹ́ẹ̀ bá ṣe rí sí, bẹ́ẹ̀ bá ṣe nígbà tẹ́ bá gbọ́ tán, nǹkan tó bá wá sọ́kàn yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi drop ẹ̀ sí comment section yìí, sí abẹ́ comment section. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Èrò ọkàn yín sí fídíò tí mo fẹ́ play fún yín yìí, ẹ má ṣàì jẹ́ kí ẹ mọ̀, torí pé bẹ́ẹ̀ bá ṣe fi síbẹ̀ náà, àwọn èèyàn tó bá ń wọlé, wọ́n á máa wò ó, wọ́n á mọ bí ọkàn yín ṣe rí sí nǹkan tí sí fídíò tí mo fẹ́ mú yín wò yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ má gbàgbé o, ẹ sọ èrò ọkàn yín lórí fídíò yìí o. Fídíò náà rèé, ẹ bá mi wò.
Gbogbo àgbáyé, ẹ̀yin ni mo ké pè o, nílé lóko lódò lẹ́yìn odi. Ẹjọ́ Àgbàlá Gabriel ni mo wáá fi sùn yín o. Àgbàlá Gabriel ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi. Mi ò fi ṣèbínú, mi ò bàjà. Ó tún ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel ó ti ń lépa ẹ̀mí mi báyìí o. Èmi ni mo máa ń ṣe ládùúrà fún yín pé nǹkan ò ní sẹ̀mí yín. Ẹ dìde ìgbéníjà sí mi láti ní báyìí o. Ẹ dìde ìgbéníjà sí mi báyìí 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 o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ dìde ìgbéníjà sí mi o.
Ṣe rí i pé ọ̀rọ̀ wà nínú nǹkan tí arákùnrin yẹn sọ? Ẹ̀yin èèyàn mi, mi fẹ́, èmi kọ́, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yìí rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa sọ bí ọkàn yín ṣe rí.
Bó ṣe ẹ find out pé nínà tí láwọn ọmọ náà Muyideen yẹn, wọ́n sọ bíi pé àwọn nà lọ́jọ́ yẹn bíi pé mistake o, kò jọ bíi pọ́jọ́ kan ni o. Ṣé bàbá ti gbàgbé pé àwọn ò mú Muyideen kúrò láàrin ibi táwọn èèyàn bíi tàwọn ń gbé ni? Tí wọ́n ti gbàgbé irú ibi tí wọ́n ti mú Muyideen kúrò ni? Ẹni tí ó bá sá, tí ó bá fóúnjẹ fún wèrè tó yóò lajúlẹ̀ nípa. Ṣé ẹ Muyideen ni pásítọ̀ ni? Wọn ò ṣèyàn bákan náà náà. Àwọn fẹ́ sọ dé èèyàn bíi tàwọn ni náà. Kò sì lè dèèyàn bíi wọn láéláé. Ọlọ́run nìkan ló lè sọ dèèyàn bíi wọn. My heart was bleeding this morning when that guy was giving me, when he was telling me what he went through. Ká ní mo ní wéè mi ni, ká ní ọmọọṣẹ́ mi kan sọ fún mi pé ìgbà tọ́rọ̀ yẹn bu mi láǹtà ló sọ fún mi lẹ́nu pé, ah, òun dẹ̀ rí ní Bódìjà lánàá, kò bá ti pè mí, ìbá ti jí gbé kúrò ń bẹ́ẹ̀, ìbá ti jẹ́ káwọn tó ń wá cloud tó sáré máa gbé kinní sí lójú, á ti jí gbé kúrò ń bẹ́ẹ̀. Wọn ò ní ẹnìkan kan ò ní gbé nǹkan kan sí lójú tá a fi dọ́dọ̀ mú, tá a fi dọ́dọ̀ Pastor Gabriel, tá a fi settle ẹ̀. Irú ètè mi àti ẹ lọ ṣe nǹkan àbá tí ṣe show kankan tó bá jẹ́ pé a ti rí gbé tẹ́nìkan kan, because defence mechanism ló kù táwọn wá káàkiri. Defence mechanism là ń wá káàkiri. I felt hurt personally. Èmi náà máa ń ràn yẹn lọ́wọ́. Mo mọ tí bọ̀bọ̀ yẹn máa go through lónìí fún un tó rí látọ̀dọ̀ Muyideen. Á dàbí kí ilẹ̀ lanu kó wọbẹ̀ ni. Á dàbí pé gbogbo ayé ti kọ̀yìn sí ni. I feel bad. I feel rejected and dejected. Mo so ẹ, wọ́n ní torí ìrègùn la fi ń ṣoore. Yorùbá ló pòwe bẹ́ẹ̀. Wọ́n tún ní mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kankan nù ni. Don't get a gbọ́dọ̀ wá carried away.
Ẹ̀yin èèyàn mi, mi fẹ́, èmi kọ́, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yìí rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa sọ sọ bí ọkàn yín ṣe rí.
Àti Muyideen àti Àgbàlá Gabriel náà jọ ṣera wọn lóore. Wọ́n jọ ṣera wọn lóore ni. Àgbàlá Gabriel kó lọ wo followers ẹ̀ kó tó dọjọ́ tó mú Muyideen kúrò níta. Kó lọ wo àwọn tó ń tẹ̀lé kó tó di pé ó mú Muyideen.
Ah, ah.
Kúrò níta, kó wá wo iye àwọn tó ń tẹ̀lé nígbà tó padà mú Muyideen kúrò níta, kó wá wo bí nǹkan ṣe ń rí lẹ́yìn tó mú Muyideen kúrò níta. Ẹ wo ajá wèrè wèrè tí ń sùn sẹ́nu ọ̀nà èèyàn lásán, béèyàn bá bínú lé lọ́ngbà míì, bóyá rìsíkì béèyàn lé lọ yẹn, èyí ò mọ̀, torí kálukú ló ní spirit tiẹ̀ lára tó ń bá fínra. Bóyá ó sin lọ́hùn, bóyá kò sin lọ́hùn, bóyá ó ṣe tìbílẹ̀, bóyá kò ṣe tìbílẹ̀, bóyá ó gbọ́ lọ́hùn gbọ́, bóyá kò gbọ́ lọ́hùn gbọ́, spirit kálukú ń tẹ̀lé káàkiri ni. Yóò dẹ̀ máa tẹ̀lé dọ́dọ̀ olóore rẹ̀. Ẹni tó bá dẹ̀ ṣe lóore, spirit yẹn ó máa work gan, yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ fẹ́ni tó sẹ́ni yẹn lóore ni. Àṣìṣe àkọ́kọ́ náà tá a gbéwèé lé fún Muyideen, kọ́ mọ́ gbéwèé lé lọ. Ṣé Muyideen wọn ta léun ni àbí ó sùn jẹ? Ṣé Muyideen lè ní access sílé yẹn? Ṣé tí pásítọ̀ ọba lè ṣe nǹkan kan fún Muyideen tí bá ń gbélé yẹn, àwọn tó jólólùfẹ́ pásítọ̀ tínú ń bí wọn sí tí Muyideen ṣe fún pásítọ̀, ṣé wọn ó sì jọ fara gbénu léwu? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀ gangan gangan? Muyideen sọ pé pásítọ̀ ń báyàwó òun ní àjọṣepọ̀. Lóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Muyideen, Pastor Gabriel can never do that. When ìgbà tó sọ fún mi, mo ní, "Ah, ìyàwó rẹ̀ ò tó bàtà ẹsẹ̀ ìyàwó Gabriel fúnra ẹ̀." Ní tíyàwó òun bá lọ fẹjọ́ sùn pásítọ̀, pásítọ̀ ò ní gbọ́ tẹnu òun, tìyàwó òun wọ́n gbọ́ tí wọ́n fi máa punish òun. Ìyẹn tí ń sọ nìyẹn, kì í ṣe pé pásítọ̀ báyàwó ẹ̀ sùn gangan. Ìyẹn ló dùn, kì í ṣe pé pásítọ̀ can never do that.
Ẹ̀yin èèyàn mi, èmi kọ́ mi ì tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yìí rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa sọ sọ bí ọkàn yín ṣe rí.
Ìyẹn tí ń sọ gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì ni pé ibi tí wọ́n kọ́lé sí yẹn, tí wọ́n kọ́lé sí fún yẹn, fún sí yẹn, ṣé pásítọ̀ ti gbàgbé ni pé àwọn tá à ń ràn lọ́wọ́ ìgbọ́n jù wá lọ? Ọlọ́run ló so wọ́n mọ́lẹ̀ fún wa tá a fi ń ràn wọ́n lọ́wọ́. Ẹ̀rùn ọdún lóde tá à ń ra àgbò yìí, àgbò tọ́lọ́run bá túlẹ̀ fún yàn, ẹni tó ra nǹkan ni ọ̀pá torí ọ̀kan pa ni. Ṣùgbọ́n Ọlọ́run mú un lẹ̀ fún wa ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe mú àwọn èèyàn tá à ń ràn lọ́wọ́ lẹ̀ fún wa. Ẹlòmíì gbọ́n jù wá lọ, ẹlòmíì ò mí wẹ̀lì fún wa, ẹlòmíì inú àwọn tá à ń ràn lọ́wọ́ tó bá tí òun lọ dáa fún jù wá lọ ni kò ní ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tá à ń ràn lọ́wọ́ tí wọ́n ń ṣe bí ọ̀dẹ̀, wọ́n they are smarter, they are smarter. Muyideen sọ fún mi pé ilé wo náà kọ́ fóun, where is freedom? Ó nílé tó jẹ́ pígbà tí wọ́n ń kọ́ fóun, òun wá ń ṣàdúrà pé gbogbo àwọn tó ń kọ́lé fóun, Ọlọ́run bá tí wọ́n da nǹkan kan rán pé ilé wo nílé ẹ̀. Pásítọ̀, bóyá pásítọ̀ kan fọ̀rọ̀ yẹn ṣeré, ẹ wò gbà tó ti mọ́rọ̀ yẹn sọ́wọ́ láti ìgbà tán ti ń kọ́lé lọ́wọ́, ó wá sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ ní ìsìn tó yẹ kó sọ̀rọ̀ yẹn ní ìsìn. Ọ̀rọ̀ yẹn wà nú ẹ̀ ni, ṣùgbọ́n ó rí pé òun ò ní àǹfààní láti express ẹ̀, ó dẹ̀ ń bànú jẹ́ ní ó fi ṣẹ̀ṣẹ̀ sọ nígbà tó sọ yẹn. So Muyideen gan wora rẹ̀ bíi pé ibi tó ń wà yẹn òun ṣàtìpó ni, torí pé ibi tílé yẹn wà náà, inú ọgbà chọ́ọ̀chì ní gbogbo àwọn ilé pátápátá yẹn náà wà. Kódà sí tí èsì ti Muyideen. Is it an obligatory sọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ chọ́ọ̀chì yẹn ni? Ṣé bí kó tó di pé pásítọ̀ nà, ṣé bí mo rá àwọn ọmọ kéékèèké tó wà níbẹ̀ tí wọ́n kọ́kọ́ na Muyideen tí wọ́n ti ẹ̀ tó pásítọ̀ gan? Àwọn ọmọ kéékèèké tó wà níbẹ̀ ló kọ́kọ́ na Muyideen. Pásítọ̀ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti nà káwọn tó dé.
Ṣe rí pé ọ̀rọ̀ wà nínú nǹkan tí arákùnrin yẹn sọ.
Bẹ́ẹ̀ ni ó sọ nínú fídíò yìí.
Wọ́n láwọn ò mọ̀. Bọ̀bọ́ yẹn sọ pé wọ́n ti na òun kí pásítọ̀ tó dé pé pásítọ̀ náà tún wá na òun.
Ẹ̀yin èèyàn mi, mi fẹ́ èmi kọ́ mi ì tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yìí rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa sọ sọ bí ọkàn yín ṣe rí.
Etí ẹ̀já ká ti pásítọ̀ ọ̀tọ̀ ni ewu ní tàwọn kéékèèké náà tí wọ́n ń na Muyideen. Èyí tó mú àwọn kéékèèké yẹn gbọ́wọ́ sókè na ọmọ 40 years. Ẹ jẹ́ á wo ipò tọmọ 40 years yẹn wà ń bẹ̀. Ipò ridicule, ipò humiliation, ipò tí òpilẹ̀ dáa. Ẹ dákun, bí tí wọ́n ti mú Muyideen wá, èèyàn lè wà rúbi ọwà nǹkan mọ́ mu ti tẹ́lẹ̀, ó lè wà bí ọmọ mu sìgá.
Kò possible, sir.
Ó lè wà bẹ́ẹ̀ kọ́ mọ́mọ́ ta tẹ́tẹ́ ta nǹkan kan. Ìgbà tẹ́ ẹ ti mú sọ́dọ̀ yín yẹn, iṣẹ́ ni kì í sọ̀ràn lọ dá ní tó lọ sí yẹn. Kò dáràn láti ta tẹ́tẹ́, kò dáràn láti mutí. Àwa la dáràn.
Ká wá bá a ṣe gbà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ọgbọ́n.
Tó fún ní Rehabilitation.
Yes, ká rehabilitate ẹ̀ with prayer, with support, with love, with love, not with humiliation, not with ridicule, not with àwọn nǹkan tí ò tọ́ sí, not with insult and bringing down of dignity. Ẹni tí ó ń sọ fún mi pé òun ò lọ máa sùn títì, ó pé òun ah ah, ṣe bí èèyàn ni bí ò tiẹ̀ ní làákàyè, ṣé kò mọ̀ pé ẹ̀fọn ó jẹun níta yàtọ̀ sínú ilé ni? Beating nìkan kọ́ ni problem. Àwọn tó attach mọ́ beating yẹn pọ̀. Kí wọ́n má ná gan, kó mọ̀ wò pé àṣì mi wá ìyàwó àbọ̀kọ ni, tó bá tún ti sọ̀rọ̀ báyìí, wọ́n ó bù mí ni. How does my wife have edge on everything over me? Does that mean I don't have any brain? Am I that useless?
Tó mò ń ṣọkùnrin ni.
Am I that stupid? Am I not a man? Tó dẹ̀ ráwọn yòókù tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n níyàwó tó rí bí ìyàwó wọn àtọkọ ti ń ṣe. How do you expect him to feel? Ọ̀rọ̀ ṣẹlẹ̀, àwa gba kí ṣọ́ọ̀bù lọ́wọ́ ọkọ, a gba kí ilé lọ́wọ́ ọkọ, àwa kò léyàwó lọ́wọ́. Ṣé bá a ti rẹ̀ ti sọ pé a ti kọ́ fún a ti bùn, ẹ jẹ́ ó ṣe bó bá ṣe fẹ́ ṣe. Advice ló kù tọmọ 40 years need. Advice ló kù. Bẹ́ẹ̀ ṣe wá kó léyàwó lọ́wọ́ òun, wọ́n wá ń béèrè owó lọ́wọ́ sóun rówó tó ń fi jẹun. Ìyàwó wa ní òun fẹ́ repo sí generator, owó tó wà lọ rẹ̀ yóò fi repo sí generator, ọkọ̀ ìbá máa jẹun. Ṣọ́ọ̀pù tó jẹ́ pé ọkọ la sì kọ́ fún ìyàwó, tó jẹ́ pé gbà tó rí pé pásítọ̀ ń gba owó fún bọ̀bọ́ yẹn ni ló wù ú, wá ní ìgbésí ayé rẹ̀ wù òun. Kí ni ìgbésí ayé rẹ̀ tó ti rí tẹ́lẹ̀? Sọ́mọ̀ rí ń gbòòrò ni, sọ́mọ̀ ìgbésí ayé tí ń gbé ni. Wá ní ìgbésí ayé rẹ̀ wù òun. Ọ̀dà ọkọ rẹ̀ ń lọ báyìí, sọ tẹ̀lé lọ, ó lóun ò ní tẹ̀lé lọ.
Ẹkún.
Court, ẹ dẹ̀ lọ registry, ẹ lọ ṣe court wedding ní registry, ó dẹ̀ lóò ní tẹ̀lé lọ. Kémi bọ́ sọ̀rọ̀, kémi bọ́ bá sọ̀rọ̀, kò dúró ni. Then the worst part of it is that ó yá, lie prostrate, ẹ̀mẹ́gbà wá, ìyàwó dẹ̀ dùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ nọkọ in the presence of the wife, in the presence ìyàwó wà nínú Shop lójú ẹ̀ nínú in his presence, in her presence.
Lójú ìyàwó ẹ̀. Then ló ti gbàbọ̀dé fọ́kọ ẹ̀.
In her presence. Bọ̀bọ̀ yẹn ò kì í sọkọ ẹ̀, because I asked the woman pé, jọ, kí ló wù ọ́ lára ilé yìí? Kí ló wù ọ́? Kí ló fẹ́ lára ẹ̀? Extremism wa, bá a ṣe máa ń pe àwọn èèyàn Ọlọ́run, bá a ṣe àwọn tí máa ń sọ̀rọ̀ àǹdí wọn lọ́pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn sí wọn lọ́rùn. Àwọn ni ìní máa ń mú ìyàwó míì fi ọkọ rẹ̀ lẹ́nu ilé tí ó sàn ké mọ́ lórí, tí ọlọ́mọ kúnlẹ̀ gbóúnjẹ fún alàgbà ní ṣọ́ọ̀ṣì wọn. Kò lè kúnlẹ̀ fọ́kọ o, ṣùgbọ́n yóò kúnlẹ̀ fún pásítọ̀. Mo gbà ládùúgbà lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ní jẹ́ kí máa yẹn jábọ́.
Ẹ̀yin èèyàn mi, mi fẹ́ èmi kọ́, mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yìí rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa sọ bí ọkàn yín ṣe rí.
Ká ní pé ẹ̀yin lẹ pàdé irú èèyàn bíi ti Muyideen, what would have been the first thing tẹ́ ẹ máa ṣe fún Muyideen?
Yeah, tó bá yẹ pé mo pàdé Muyideen ní irú ibi tí mo ti rí Muyideen yẹn, màá mú Muyideen lọ sí hospital.
Good.
Wọ́n á bá mi test ẹ̀. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rí tí mo máa kó sílé tí mò ń tọ́jú yẹn, gbogbo test tí o HIV tí mo gbogbo ẹ̀ ni wọ́n bá mi ṣe fún wọn, wọ́n á bá mi test ẹ̀. Tí wọ́n bá bá mi test Muyideen tán dáadáa, tí wọ́n ní kò ní mental issue, èmi wá mọ̀ pé àìní mental issue yẹn, Muyideen ní láti reintroduce sí àárín àwùjọ àwọn èèyàn. Mental issue, ó lè má ní mental issue kan ló sọ pé ó wà okay, but kò lè gbé pẹ̀lú àwọn èèyàn mọ́, ó ti jìnnà sí àwọn èèyàn. Tẹ́ ẹ bá rántí, Àgbàlá Gabriel ló bá parí ìjà láàrin òun àti ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò bá ẹnìkankan ṣe mọ́, ó ti jìnnà sí àwọn èèyàn. So màá kọ́ mo, tí mo bá ti pé kò ní mental issue, màá jù sí àgbàlá mi nírú àgídìgbò yẹn, màá máa sọ bó ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn, màá máa sọ bó ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn. Tí mo bá ti rí i pé òun náà ti ń rẹ́rìn-ín, ó ń dá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ díẹ̀ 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 díẹ̀, torí pé bọ̀bọ́ yẹn ò lè kò sí pé ó ní mental issue, kò ní mental issue, but ó ti far from the society. Kò rí nǹkan bá a ṣe ń rí mọ́.
Thank you, sir.
Thank you, sir.
Kò rí nǹkan.
Thank you, sir.
What
Èmi gan sọ bẹ́ẹ̀.
what he has gone through, what he has went through in his life, ó ti jẹ́ kó jìnnà sí àwọn èèyàn kan. Kò rí nípa ṣe ń rìn kankan ló ń rí i mọ́. So àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ fi lè threaten Muyideen mọ́. Ẹ lè fi pé ìyà, as in ìyà kéèyàn face poverty, ẹ lè fi threaten ẹ̀ mọ́. Á ní àṣọ gbogbo charger tó ń tà, kí ló wà bẹ́ẹ̀? Nǹkan èlò ló wà bẹ́ẹ̀? Á ní àṣọ. So ẹ wà tẹ́ bá ti wá fà á mọ́ra bẹ́ẹ̀, ẹ mọ̀ pé hospital tó hospital bá sọ pé ó ní ìdí kan tọ́jú ẹ̀ mentally nǹkan kan, ìyẹn lèmi ò kọ́kọ́ ṣe o. Tẹ́ hospital bá ti wá sọ pé ó wà òkè, máa mú wálé padà. Lẹ́yìn tí mo mú wálé padà yẹn, ẹ̀hẹ́n, àwa lè gbowó fún un, àwa lè ṣe oríṣiríṣi nǹkan fún un. Bá a bá gbowó fún gan ká tó mú wálé, owó tá a bá gbà fún yẹn, hospital náà lákòókò náà sí, á wàá mú wálé, yóò wá sọ iṣẹ́ tí ó ṣe. Ṣe rí iṣẹ́ tí wọ́n ní kí Muyideen ṣe yẹn gan, wọ́n ní charger tó yẹ kó tà ní 500, yóò tà ní 5,000. Muyideen kọ́ ló ní owó tó fi ra ọjà, wọ́n dá owó tó fi ra ọjà fún ni. Bí ọjà yẹn ṣe rí ẹ̀, wọ́n lọ bá ra ni, kì í sóun ló lọ ra gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Bí wọ́n bá mú un lọ, èèyàn kan tẹ̀lé lọ. Òun gan ò tí ì wà mentally stable kó lè sọ pé iye ọjà yìí, iye báyìí ni wọ́n ń tà á, iye báyìí ni mo rà á. Ó kàn ń dáyé lọ́jà anyhow. Ẹ wá ní ń bá gbogbo àwọn èèyàn jà. Kò rí àwọn èèyàn yẹ bẹ́yìn ṣe rí wọn, kò rí wọn bẹ́ẹ̀ ṣe rí wọn. Ó ń wò Kò rí wọn bí ọ̀rẹ́, ń wò wọ́n bí ọ̀tá, ó ń wò wọ́n bí àwọn tó ti ṣe láburú rí.
Kò rí wọn bí ọ̀rẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
In tó ṣẹlẹ̀ nìyẹn náà.
Gbogbo àgbáyé, ẹ̀yin ni mo ké pè o, nílé lóko lódò lẹ́yìn odi. Ẹjọ́ Àgbàlá Gabriel ni mo wá fi sùn yín o. Àgbàlá Gabriel ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi. Mi ò fi ṣèbínú, mi ò bàjà. Ó tún ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel ó ti ń lépa ẹ̀mí mi báyìí o. Èmi ni mo máa ń ṣe ládùúrà fún yín pé nǹkan ò ní sẹ̀mí yín. Ẹ dìde ìgbéníjà sí mi láti ní báyìí o. Ẹ dìde ìgbéníjà sí mi báyìí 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 o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ dìde ìgbéníjà sí mi o.
Fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn. Ṣe rí i pé ọ̀rọ̀ wà nínú nǹkan tí arákùnrin yẹn sọ? Ẹ̀yin èèyàn mi, mi ìfẹ́, èmi kọ́, mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yìí rárá rárá, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa sọ bí ọkàn yín ṣe rí sí fídíò tẹ́ ṣẹ̀ wò yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kàn sáré mu wá pé ká sáré wò ó ní kúkúrú ni. Ẹ má gbàgbé o láti bá mi subscribe sórí YouTube channel tí ẹ wà nù rẹ̀ yìí, torí pé a máa ń ṣe ètò tó jẹ́ wípé ẹ máa mọ gbogbo nǹkan tó ń lọ ńlé. Ìwọ tó bá ṣáà ti fẹ́ mọ̀ nípa Yorùbá Nation, tó fẹ́ mọ̀ nípa Yorùbá Nation, orí ìkànnì yìí ni kó máa bọ̀. Àrólé Bàbá 1010 TV, TV1, òun ni kó máa bọ̀, àbí kó lọ sí Àrólé 64. Tó bá ti type ẹ̀ bẹ́ẹ̀ lórí YouTube ẹ̀, Àrólé 64, ó máa ṣe papọ̀ ni o. Ó máa wá gbé Àrólé Bàbá 1010 TV 2 wá fún ẹ. Ẹ lọ bá mi subscribe síbẹ̀ náà, torí ọjọ́ tẹ́ ẹ bá rí wa ń bí, ẹ tún lè rí wa ń bẹ̀ yẹn. So àwọn ètò lọ́lọ́kanjọ̀kan náà dẹ̀ wà lórí ibi tí mo sọ fún yín yẹn, Àrólé. Ẹ bá ti type Àrólé 64, ó máa gbé Àrólé Bàbá 1010 TV 2 jáde fún yín. Gbogbo nǹkan tó ń lọ pátápátá náà lẹ máa máa rí lórí ìkànnì yẹn. Ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, a ní rí ètò yìí náà jù bí eléyìí lọ. Ṣé pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé a ní pẹ́ púpọ̀. Ẹ pàdé mi lágbára Elédùmarè lọ́la fún àkànṣe ètò tuntun tó máa yanrantí tẹ́ tó máa fi mọ bí gbogbo nǹkan ṣe ń lọ ní ilẹ̀ wa. Bí wọ́n wá fẹ́, bí Nàìjíríà fẹ́ bó kọ̀, àwa la máa borí wọn o. Lágbára dẹ̀dá ṣẹ̀dá, àwa la máa borí wọn. Yorùbá Nation òun ló máa lékè o. Mo kí yín, ẹ̀yin olólùfẹ́ mi, ó dàárọ̀. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, ẹ bá mi share ètò yìí o. Ẹ share ẹ̀ fún onílé, ẹ share ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Ẹ jẹ́ káwọn náà gbọ́ fídíò yìí, kí wọ́n sọ èrò ọkàn wọn sínú comment section. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàárọ̀.
I pledge to my country, Oduduwa Republic, that flows for milk and honey, the endowed land of valiant skillfulness, order, and wisdom. I promise as a glorious child of black race, the rising sun across the universe, to exalt the land of Oduduwa. I vow to unite for progress of Yoruba nation. I testify that I will not betray nor plot against the unity or forwardness of my country. I will use all my strength, soul, works, wisdom, and deeds to serve my country in faith and honesty in my entire life. All the labor of our past heroes and heroines shall never be in vain through me and my coming generations. I vow that neither religion nor politics shall separate us in Oduduwa land. Perhaps it warrants I shall use the last pint of my blood for defense and liberation of my nation. Oduduwa land, Yoruba generation, one language, one culture, and one deeds by God's power.